Ó ti sẹ́ẹ̀tì àbí? Bó ṣe ń lọ leléyìí o, wọn ò jẹ́ kí àwọn ọmọ ọkọ Oòduà, àwọn ọmọ Yorùbá kó wọnú nínú court appeal court, ṣùgbọ́n wọ́n fi àyè gba àwọn Fúlàní kó wọlé ní èyí tí ó lòdì sí òfin. Àwa la pẹjọ́, wọ́n dá wa láre, ṣùgbọ́n àwọn ìjọba lọ àpíìlì o, wọ́n dẹ̀ jẹ́ ká wọlé, wọn já wọlé. Gbogbo àwọn ọmọ Yorùbá ló wà ní àyín, wọ́n wà níbí tó dẹ̀ jẹ́ wípé wọn ò jẹ́ kí kọ̀ọ̀kan nu wa kó wọlé yàtọ̀ sí lọ́ọ̀yà wa nìkan. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share, ẹ máa bá wa share kiri. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé kó mọ̀ bó ṣe ń lọ. Ẹ jẹ́ kó mọ̀ bó ṣe ń lọ.
Kọ́ńtì tọ́lọ́ ti lọ kó Fúlàní wa, àwọn òbí ọmọ pààyàn àbọ̀ ní pààyàn ìbọn tẹ́lẹ̀ ní àwọn Fúlàní tọ́lọ kó wa tó padà bọ̀ wá ìbẹ̀ Nàìjíríà, ẹ̀ á padà níbi tẹ́ máa tó bá dìgbà yẹn.
Wọn ò gbà kọ́mọ Yorùbá kan wọlé, wọn ò gbà kọ́ yọ ẹnìkan. Àmọ́ nígbà tí mo bá ẹni tó fẹ́ẹ́ lídìí wọn, tí wọ́n approach ẹ̀ díẹ̀, ó ní ká fáwọn lásìkò díẹ̀, ọlọ́gàá àwọn kan ní ilé, ọlọ́gàá àwọn ti pé àwọn máa padà wá, ó jẹ́ èèyàn 10 àbí wọ́n sì máa wọlé.
Wọ́n rọ̀ wọ́n
Àmọ́ wọ́n ti dúró yẹn, wọn ò jẹ́ kí anybody, àwọn Haúsá kan dẹ̀ ń wọlé lójú wa, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá pè wọ́n Nàìjíríà ní, ṣé bó ṣe máa máa lọ ní ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ohun tá à ń sọ fún yín nìyẹn, ohun tá à ń sọ fún yín nìyẹn. Ṣé àwọn tá a pè ní Nàìjíríà tá a ní Haúsá, Ìgbò àti Yorùbá, ṣé kò kú sí ìyẹn jẹ́ báyìí? Ìyẹn ti wà ń bẹ̀. Èmi àti chief imam pé ọmọ tó fẹ́ ká máa wo tó máa ṣe náà. Wọ́n bá padà pè wá pé ká wọlé, oyè àwọn tá a bá wọlé, a ó máa jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Ṣùgbọ́n a kàn ní ká bù yín gbọ́ báyìí ni.
Tọ̀, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ẹ wò bí àwọn ọmọ Yorùbá bó ṣe wà ń ta tí wọ́n jẹ́ kí wọ́n kan nu wa wọlé. Wọ́n dẹ̀ sọ pé wọ́n Nàìjíríà, wọ́n sọ pé àwa la lórílẹ̀‐èdè pàjọ níní. Ẹ jọ̀ọ́, ẹ wá bá wa dá, ta ló ní orílẹ̀‐èdè? Ta ló ní Nàìjíríà? Ṣé àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta ló ní Nàìjíríà ní àbí ẹ̀yà kan?
Irọ́, wọn ti sọ fún wa pé ẹ̀yà Fúlàní ló ní Nàìjíríà báyìí.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn.
Wọ́n sọ fún wa nìyẹn pé ẹ̀yà Fúlàní ló ní Nàìjíríà. Ẹ̀yin lẹ pẹjọ́, ẹ̀yin lẹ fẹ́ rojọ́, ẹ̀yin lẹ fẹ́ dájọ́, ẹ̀yin lẹ tún fẹ́ dára yín láre. So possible ìbọn náà ti ń serú ẹ̀. Ẹ jẹ́ àjọ sọ́nà ní ara wa. Ẹ wá kó Fúlàní, ẹ ká sọ sí wọn lọ́rùn kọ́ máa wọlé.
Ṣe rí kọ́ báyẹn?
Àwọn ọmọ Yorùbá wọ́n fẹ́ wọlé ní ẹjọ́ tẹ́ pè yàn sí. Tẹ́ bá léèyàn jẹ̀bi yín, á ṣàdúró wájú adájọ́, á sọ tẹ́ nìyẹn.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Ṣe bẹ́ẹ̀ rí bí àwọn ọmọ Yorùbá bọ́ ṣe ń bọ́? Ẹ báwo ènìyàn sọ̀rọ̀ láti lé.
Ọ̀pọ̀ ọmọ Yorùbá ní pé ẹ̀rọ ọlọ́pàá kò yẹ kó rí bẹ́ẹ̀ náà nílùú wa. A ní ìpa òde kan já àbọ̀ ṣe ọkọ̀.
Àjọ ní Nàìjíríà.
Àjọ ní Nàìjíríà ni.
Àwọn òjò ní Nàìjíríà. Àjọ sọ pé Àjọ wọ́pọ̀ àjọ ní Nàìjíríà.
wọn lọ wà láwọn. Àjọ sátán o.
Fúlàní ló ní Nàìjíríà ti gbà. Yorùbá nation tí wàá gbọdọ̀ dúró. So ó dá yàtọ̀. Láti tiwa làwọn ń fàtì fún bíbá yìí. Nígbà tí wọ́n ní kọ́mọ Fúlàní ó wọlé, káwọn ọmọ Yorùbá, àwọn ni wọ́n pẹjọ́, àwọn náà ni wọ́n fẹ́ dájọ́. Ẹ́ẹ́ so òjòrò nìyẹn, wọ́n dẹ̀ sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, àwọn bá wọn ní Nàìjíríà mọ́, àti gbà pa bá wọn ní Nàìjíríà mọ́. So ṣùgbọ́n ìtọ́ wa ti bẹ lọ́wọ́ wọn yẹn, wọ́n gbọ́dọ̀ fílẹ̀ fún wa. Bó ṣe jẹ́ nìyẹn.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Ṣe rí ẹ rí bí àwọn ọmọ Yorùbá àtàtà bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Àwọn Haúsá wọ̀nyí, àwọn ló ní orílẹ̀-èdè yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ kí wọ́n wọlé, ṣùgbọ́n wọn ò jẹ́ kí ọmọ Yorùbá kọ̀ọ̀kan kó wọnú kóòtù yìí.
What we are saying is that we are saying no to injustice. You understand me now? We are saying no to injustice. Mi ò kọ́ ojú mi, ẹni tó bá fẹ́ wá kó wá kó wá, bọ̀ ẹ bá pé wà ní pé lọ.
Agbébọn dání bí ìpa wà ní wọ̀ sí àwọn
Ìran ẹ̀rí ẹ má di amúra wa.
Ẹ má máa múra wa ní mùkù.
Ẹ jẹ́ kó mọ̀ pa wá ń ta. Ẹ jẹ́ kó mọ̀ pa wá ń ta.
Ariwo wa kó sí lọ́pọlọ ni. Ariwo wa kó sí lọ́pọlọ ni.
Ẹ jẹ́ kó mọ̀ pa wá ń ta.
Láriwo bá bá dìtọ̀ ọmọ ẹlẹ́ni tó wọ́n wá select. Wọ́n select àwọn kan tó wọlé kó wá ṣojú. Ọkùnrin bá bọ̀dì máa ló balẹ̀. Ẹ̀yin náà wò gbogbo àwọn tàjà kan wọlé náà.
Tọ́ wọ́n ní pé ká fún wọn ní ààyè díẹ̀ kí wọ́n bá wọn sọ̀rọ̀, bóyá wọ́n lè gbà wá láàyè ká wọlé. So léyìí tí a dẹ̀ wò pé ká fún wọn ní ààyè díẹ̀ ká bára wa sọ̀rọ̀.
Ẹ máa bọ̀ náà, ẹ máa bọ̀ náà, ẹ máa bọ̀ náà.
Wòlíì, ẹ lọ dúró síbẹ̀. Ẹnì join wọn, wàá record. No, ẹ ní sùúrù, ìṣòro dressing láti ẹ̀ sọ. Ó ní arrangement tá à ń ṣe, àfẹ́ kó jẹ́ state kan, àfẹ́ kó jẹ́ state kan. Kan each state kan wọlé kan represent.
Ó wà nọ́mbà bẹ́ẹ̀, ó wà nọ́mbà bẹ́ẹ̀.
Nǹkan tá a fẹ́ ṣe nìyẹn bá a ṣe máa ṣe
Bàbá yìí,
Bí wọ́n ṣe ẹ gbàgbé pé nígbà táwọn ní
Òmeyọ̀ wọlé.
Around 2.
Màmá tó sọ̀rọ̀ yẹn ń kọ́.
Wọ́n ní káwọn èèyàn tó kù wọ́n, èmi wá sọ pé ẹ wọlé o.
Ẹjọ́ ìwọ̀n Obìnrin ní ẹjọ́ ìwọ̀n.
Wọ́n fagídí. Wọ́n fagídí sí tó di wàhálà gbà.
Ẹ má
Àwọn mẹ́wàá yẹn ẹ jẹ́ mobilize wọn wọlé.
Ẹgbẹ́ má ẹ má ló ń ṣe sùúrù wọn ṣe máa ṣe nǹkan. Bàbá.
Wọ́n ní pé ọ̀dà, wọ́n dúró de ọ̀dà.
Ó ti ṣẹlẹ̀ ti tẹ̀yìn.
Ní báyá tó bá ti ṣe ọ̀dà láti 10 o'clock. Èèyàn 10 wọ́n wọlé.
A ṣì ń retí ọ́dà, bóyá wọ́n máa jẹ́ ká wọlé àbí wọn ò ní jẹ́ ká wọlé. So ó dàbí pé wọ́n ti ń ṣe meeting, bóyá wọ́n máa wá gba àwọn díẹ̀ lára wa ká wọlé àbí wọn ò ní gbà, àbí wọn ò ní gbà.
Tó fẹ́ wọlé, ìbò tó pọ̀ wọlé.
Ẹ jẹ́ ká yóò wà mbẹ̀.
Ẹ̀jáde yóò wà mbẹ̀ o.
Wọ́n rẹ̀ bí sọ́ọ̀bù ní omi bá wọn.
Ẹ jẹ́ ká yọ wà bẹ́ẹ̀.
Ẹ̀jáde yóò wà mbẹ̀.
Àríyọ̀gbà.
Ẹ̀gbọ́n
Ìyànà sọ̀rọ̀ ọmọdé yẹn jọ.
Yóò dájẹ́ ni ó wà mbẹ̀.
Ẹ jẹ́ kéle wà bẹ́ẹ̀.
Àwọn mídíà gan ti pọ̀ jù láti wọlé. Wọ́n máa transfer fúnra wọn ni. Wọ́n lé èèyàn mẹ́wàá wọlé. Mídíà ń lọ bí méje.
Sísàǹsì bá wà, a lè fi.
Ta ni mídíà ni wọ́n fẹ́ kọ́ bà? Ó ní ti dá ni.
Ọ̀rọ̀ bí wọ́n ti wọlé kẹ̀kẹ́ sọ.
Ẹ ṣáà fi ara balẹ̀ kẹ́ máa wò bí ètò yẹn ṣe ń lọ. Bóyá wọ́n kàn yan àwọn 10 wípé kí àwọn 10 kó, bóyá wọ́n lè gba àwọn 10 láàyè kó wọnú court. Wọ́n ṣì ń wò náà ni. Ṣùgbọ́n tó bá ṣeé ṣe tí wọ́n bá dẹ̀ gbà wọ́n láàyè kó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kò tíì sí ẹ̀rí àrídájú pé wọ́n máa jẹ́ kí àwọn 10 yẹn wọlé ná. Ṣùgbọ́n wọ́n sì ń ṣe arrangement yẹn bóyá wọ́n máa wọlé, bóyá wọ́n máa jẹ́ kó wọlé àbí wọn ò ní jẹ́ kó wọ́n wọlé.
Obìnrin mẹ́ta tó ti wà.
Wọ́n mọ ẹnìkan ti wọnú lé ayé ìlú ọbẹ̀.
Àlè sọ wọ́n lè sọ pé wọ́n
Ìmáàmù wọn pè yín. Wọ́n pè yín. Bẹ́ẹ̀ ẹ jẹ́ wọn.
Ẹ padà sẹ́yìn, ẹ padà sẹ́yìn.
Brother tó wọ jeans. Ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn báyìí. Ẹ lọ ẹ fún àfọwọ́ tọ̀ wọ́n. Ẹ bá fọwọ́ tọ́ bọ̀dá yẹn.
Ẹ Ọmọlúkà ló yẹ kó ṣe ètò, ṣùgbọ́n ó ń ṣe àwọn arrangement kan lọ́wọ́ nípa wíwọlé àwa ọmọ Yorùbá. So ìdí nìyẹn tó fi mo fi bá wọn ṣe ètò ní wákàtí. Èmi ẹni tí gbogbo ènìyàn mọ̀ ní Kọ́mi Fátúròtì Ọlábọ̀dé, tí gbogbo ènìyàn pè ní Ford. Ètò sì ń lọ lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe rí, wọ́n ń bá àwọn adarí wa ń sọ̀rọ̀ lọ́wọ́ láti lè fi kúlùkù pé kí àwọn kan jẹ́ kí àwọn ọmọ Yorùbá kó wọlé. So ètò yẹn ni wọ́n ṣe lọ́wọ́. Bó bá ṣe jẹ́, a máa jẹ́ gbogbo yín náà ló máa rí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ní wákàtí tí mo ń sọ̀rọ̀ yìí, wọn ò tí ì jẹ́ kí anybody kó wọlé rárá. Wọn ò tí ì jẹ́ kí anybody wọlé.
Àwọn Fúlàní tán kó dé, wọ́n ti wọ́n gbé bọ́ọ̀sì wá.
Àfi àwọn Fúlàní tó wọlé, àwọn Fúlàní tó wá nìkan náà jẹ́ kó wọlé. Àwọn yẹn ti wọlé, ṣùgbọ́n ọmọ Yorùbá kọ̀ọ̀kan wọn ò tí ì jẹ́ kó wọlé.
Bọ́ọ̀sì làwọn Fúlàní gbé wá.
Yàtọ̀ sí lọ́ọ̀yà wa nìkan tó sì wọlé. So wọ́n ń ṣe ètò lọ lọ́wọ́. Gbogbo bó bá ṣe lọ, ẹ máa máa gbélé wò. Ẹ ṣáà farabalẹ̀. Àwọn ènìyàn wa ló dúró yìí. Wọ́n dúró. Wọ́n ní order from above ni. Ṣùgbọ́n bóyá order ṣe ń yí padà. Ẹ ti wò. Ìkan nínú àwọn Fúlàní yẹn tún nìyẹn o. Ṣe rí nǹkan.
Olórí àwọn ẹranko dé. Olórí àwọn ẹranko ti dé. Olórí àwọn ẹranko ti dé.
Ìkan nínú àwọn Fúlàní òun ló ń gbìyànjú láti wọlé. Ẹ máa wò ó. Láìpẹ́ láì jìnnà wọ́n máa jẹ́ kó wọlé. Wọ́n máa jẹ́ kí wọ́n wọlé, ṣùgbọ́n wọn ò jẹ́ kí ọmọ Yorùbá kọ̀ọ̀kan kó wọlé. Ṣé orílẹ̀-èdè leléyìí? Ṣé orílẹ̀-èdè leléyìí?
Ẹ̀dẹ̀ ní wọ́n Nàìjíríà ni.
Ẹ̀yin náà wò ó.
Ìgbà díẹ̀ náà ló kù. Láì.
Ṣe rí nǹkan.
Díẹ̀ ló kù.
Wọ́n dẹ̀ ń pè wọ́n Nàìjíríà. Wọ́n pè wọ́n Nàìjíríà. Àwọn ọ̀jọ́ kọ́mọ Yorùbá kọ̀ọ̀kan wọlé.
Níbi tí wọ́n ṣe sí gan-an, wọ́n ń gbé mọ́tò wọlé. Mọ́tò wa la páàkì síta wọ̀nyí o. Wọ́n ò jẹ́ kí kọ̀ọ̀kan wọlé nú ẹ̀.
Wọlé wọn ní ká gbọ́ bọ́ta.
Àwọn dẹ̀ ń gbé mọ́tò wọlé. Ṣùgbọ́n wọn ò jẹ́ kí kọ̀ọ̀kan nú mọ́tò wa kó wọlé. Wọn ò jẹ́ ká wọlé gan débi tí wọ́n á jẹ́ kí mọ́tò wọlé. Ṣé ó yẹ ó rí bẹ́ẹ̀?
Wọ́n láwọn ààrẹ yẹn mẹ́wàá.
Ṣé ó yẹ ó rí bẹ́ẹ̀?
Nẹ́ẹ̀sì ni wọ́n bá jẹ́ kí anybody wọlé mọ́ báyìí, anybody lè wọlé mọ́ sílé báyìí.
Ṣé ó yẹ ó rí bẹ́ẹ̀?
Wọ́n bá jẹ́ kí àwọn tó ń pèsè ọ̀sán lè wọlé, mọ́tò ẹ̀kan lè wọlé. Wọ́n tó bá fẹ́ ṣe kọ́ wá ṣe.
Fúlàní sẹ́ni bàbá ilé náà.
Tọ́.
Wọ́n bá ti dé sí wọ́n á sọ iye táwọn fẹ́ kó wọlé. Àbí kẹ̀yìn tẹ́ máa wọlé.
Òkè bùdá mi, mo
Wọ́n ti wá sọ sí. Àmọ́ gbọ́dọ̀ sọ tọ́ tèmi.
Máa yẹn náà ti ń súnmọ́ máa yẹn ti.
Òun náà understand, mo ti sọ fún wọn ní ọ̀ sọ̀rọ̀ peace ṣáwájọ́ oníjàgídíjàgan.
Ọmọlúkà fẹ́ bulé gbọ́ ibi tí ọ̀rọ̀ dé, ibi tí wọ́n bọ̀rọ̀ dé. So ẹ fi ẹnu ara yín gbọ́.
Ẹ ṣé jàre, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tí ẹ̀ ń wò wá. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, wọn ò fẹ́ ká wọlé. À ń ṣe oníjàgídíjàgan, àlàáfíà làwa bá dúró. So wọ́n ti pé àwa mẹ́ta kan tán ní ká wá bá wọn sọ̀rọ̀, àti bá wọn DSS sọ̀rọ̀. A dẹ̀ ti ṣàlàyé fún wọn pé àbá wàhálà wá, àbájọgbọ̀n wá. Ẹ̀yin lẹ́pẹ́jọ́, àwa lẹ́dẹ̀ pé a gbọ́dọ̀ wọlé ká represent ká mọ̀. Ṣùgbọ́n wọ́n fi yé wa, wọ́n ní lọ́ọ̀yà wa ti wà ńbẹ̀ páwọn ló represent wa. A dẹ̀ ní òkè àwọn pressmen, àwọn media tó wọlé, we don't trust them because ọ̀pọ̀lọpọ̀ a rí pé Haúsá Fúlàní ni wọ́n. Láwọn tó ń kó wọlé lójú wa tá a rí wọ́n wọlé, àrí Fúlàní ní wọ́n pọ̀ ń bẹ̀ tó jẹ́ pé ìrí wọn ẹ̀ ti mọ̀ pé àwọn Haúsá lélẹ̀ Fúlàní, àwọn náà kó wọlé as press. A dẹ̀ sọ fún wọn pé we don't trust them. In that case, it is true that àwọn tí wọ́n wọlé yẹn wọ́n lè jẹ́ gidi lóòótọ́, ṣùgbọ́n àwa ní àwọn media tiwa. I am a media professional, I'm a professional broadcaster. A dẹ̀ ní wọn dà síbi rẹpẹtẹ tó ń register. I register my media company. So a sọ fún wọn pé kán fún wa lórí ọ̀fẹ́ káwọn media wa wọlé, bó jẹ́ mẹ́rin márùn nínú wọn kàn jẹ́ kán wọlé, ká lọ cover nǹkan tó ń ṣẹlẹ̀, kán lọ cover ẹ̀, káwọn fúnra wọn rí tó ń ṣẹlẹ̀, sọ́dà wọn ò ní pajá lọ́bọ̀ fún wa àmọ́ tó ṣẹlẹ̀ nínú kóòtù. Ìdí nìyẹn tá a ṣe fi bá wọn sọ̀rọ̀ tán sí. Wọ́n dẹ̀ ti sọ pé àwọn fẹ́ padà lọ sọ fún adájọ́ tàbọ̀gá wọn. So à ń retí wọn in the next 10-20 minutes. Ó yẹ kán padà dọ́dọ̀ wa. Moreover, kò yẹ kó tó bẹ́ẹ̀, ṣùgbọ́n à ń retí wọn kán débí. We are peaceful people. Àwọn ti sọ yí pé àwọn ò fẹ́ wàhálà, àwọn ò fẹ́ jàgbọ̀n. A dẹ̀ jẹ́ kó yé wọn pé àwa náà à ń ṣe oníjàgbọ̀n, à ń ṣe oníwàhálà. Wọ́n ti rí wa, ilẹ̀ Yorùbá ò ń ṣàjèjì wọn, wọ́n mọ̀ yí pé à ń ṣe oníwàhálà ńlẹ̀ Yorùbá. Bọ̀dá ti sọ fún wọn pé tẹ́ bá ní ká má wọlé, àti gbọ́, a dẹ̀ ti gbà. Ṣùgbọ́n àwọn press wa, wọn á wọlé. A trust àwọn press tó wọlé yẹn. Níbi tí ẹ ti máa sọ pé a tí wọ́n jáde, tí wọ́n sọ pé b b b b lẹ sọ. So therefore, àwọn èèyàn tiwa wọ́n gbọ́dọ̀ wọlé kán lọ fojú ara wọn rí n tó ṣẹlẹ̀. Wọn ò ní pajá lọ́bọ̀ fún wa. Ẹ ṣé.
Ẹ ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn láti ẹnu Ọmọlúkà gangan fún rẹ̀. Ẹ ó jẹ́ ohun ìyàlẹ́nu fún wa pé nílẹ̀ wa ní ìlú Ìbàdàn níbí, wọ́n ti ń fi ọlá, wọ́n ti fi ń gbá wa lójú. Ó wá dìgbà tó jẹ́ pé bígbà tá a bá ń bẹ̀ wọ́n pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n jẹ́ ká wọlé, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Nígbà tá a bá ń sọ̀rọ̀ yìí pé Nàìjíríà kì í ṣe ìlú tiwa, àwọn kan máa sọ yìí pé ẹ wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà la fẹ́. Ṣé wọ́n Nàìjíríà lélẹ́yìí? Ẹ jẹ́ kí àwọn Haúsá wọlé, ẹ jẹ́ káwọn Fúlàní wọlé. Ẹ gbọ́rọ̀ láti ẹnu Imam.
Wọ́n ti ní àwọn bọ̀ wá sọ ìdílé nọ́mbà èèyàn tí ó wọlé, èèyàn 20 ni, èèyàn 10 ni. Àfẹ́gbọ́n látọ̀dọ̀ ọ̀gá wọn, wọn á bá wa nínú bíi ṣe lágbára ọlọ́ ìfọkànbalẹ̀. Kò sí ẹjọ́ kan tẹ́nìkan lè yí lérí tí wọ́n ti dá lákọ̀ọ́kọ́ náà ni wọ́n máa bá lọ, torí pé kò sí pé wọ́n rojọ́ mọ́, wọ́n fẹ́ defend agitation ni. So lérí pé ọkọ̀ wa lè yàn so bí ọkọ̀ fẹ́ fọkànbalẹ̀. Gbogbo ẹ̀yin yẹn wá ní Áfíríkà, ní Europe, ní Australia, lamẹ́ríkà, gbogbo àgbáyé ibi tẹ̀ wà, èyí ẹ̀fọkànbalẹ̀ lágbára Ọlọ́run dúdú lóṣooṣo. Gbogbo òrùn tó bá wò lè mú lónìí, bó ṣe ń pa wáyìí lẹ́nu ọlọ́mọ fi ara ni wọ́n ní Àbújá. Gbogbo ara tẹ̀ fi ni wáyìí kẹ́ tí wọ́n lérí ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ wa káwa mọ́lé, ẹ̀tọ́ pààyàn méjì, ẹ̀tún gbókùrọ̀ ẹlẹ́ àti níkẹ́ gbókùrọ̀ ẹlẹ́ gbókùrọ̀ látọdún kan sísìn òkú mùsùlùmí ẹ fi kalẹ̀. So Ọlọ́run dájọ́, Ọlọ́run sì dá látàyé kó tó di àlìkí àmọ́ lágbára Ọlọ́run ẹ̀fọkànbalẹ̀ kẹ́gbọ́. Yorùbá nation, no going back. Yorùbá nation.
Gẹ́gẹ́ bí Chief Imam ṣe sọ, èmi wòlíì Ọládélé ń fi dá yín lójú pé mo ṣojú àwọn Kìrìsìtẹ́nì níbí. Ó dẹ̀ dá mi lójú dáadáa pé ẹjọ́ wa lónìí, ààrẹ ló máa já sí. Torí nígbà tọ́lọ́run ti fún wa ní ààrẹ ní high court tẹ́lẹ̀, ó dẹ̀ láwọn.
Pé ẹjọ́ tí court of appeal, àwọn Fúlàní bíi 24 náà kó mọ́tò kan kó wọlé, wọn ò dẹ̀ jẹ́ káwọn ọmọ Yorùbá nation kankan wọlé tó yẹ orí bẹ́ẹ̀.
Mi ìfẹ́ dá sọ̀rọ̀ owó àwọn woman yẹn. Mi ìfẹ́ dá sọ̀rọ̀.
Ṣùgbọ́n ọlá Ọlọ́run tó ń bẹ nínú wa àti báwọn fẹ́ fún gbogbo ṣèjà. Ìdí nìyí tí èmi àti màmá àti ọmọ Lúkà tá a fi ráìlè àpúròtì wọn, wọ́n dẹ̀ fún wa ní oore ọ̀fẹ́ pé ó dáa o, pé àwọn máa wòye àwọn èèyàn tó lè wọlé. À ń retí èsì wọn báyìí o, ṣùgbọ́n ẹ jẹ́ á fọkànbalẹ̀. Dúndùn báyìí lọ́sàn wa máa so. Yorùbá nation dẹ̀ máa dúró pẹ̀lú àṣẹ Ọlọ́run, kò dẹ̀ sóhun tó máa yẹ.
Yorùbá nation no going.
Thank you. No going back.
Yorùbá ìyá àwọn ìyá òbí Oòduà náà wà bí o. Yorùbá nation.
Na na na.
Yorùbá nation.
Na na na.
Àwọn obìnrin ti wà láàrin wa o, gbogbo wọn ti wà láàrin wa báyìí, sọ ẹ fọkànbalẹ̀ sẹ́gbọ́, ẹ fọkànbalẹ̀.
Ẹ jẹ́ kí a gbọ́ láti ẹnu ìyá wa. Ẹ tẹ́ bá wo ìyá yìí, ìyá takuntakun ni wọ́n o. Kò síbi tí wọ́n ti sọ̀rọ̀ Yorùbá Nation tí ìyá ò ní débẹ̀, bó jẹ́ Kútọ́nù ní anywhere, ìyá ẹ̀ á débẹ̀. Ìyá ẹ̀ bá wa sọ̀ sí ẹ sọ̀rọ̀kọ yìí kí gbogbo àwọn ọmọ.
Orúkọ mi ni Jago Khadija Taiwo. Pẹ̀lú gbogbo nǹkan táwọn fà ń bì báyìí. Lóòótọ́ àti wà ń bì báyìí látàárọ̀. Wọ́n láago 8, wọ́n láago 10, wọ́n tún láago.
Aago mélòó gan lẹ ti débí gan, bàbá màmá?
Àwa ti débi ẹ̀ àwa ti èmi débi báyìí ní tó 9, èmi ti débi báyìí.
Ṣe ń gbọ́?
So èmi ò wá mọ nísìnyí tí wọ́n máa fi sọ pé àní wọlé. Tí èèyàn bá ní case, àwọn èèyàn ẹ̀ wọ́n lẹ́tọ̀ọ́ láti wà nù court. So kí àwọn èèyàn máa gbọ́ nǹkan tí lọ́ọ̀yà máa sọ, kó máa gbọ́ nǹkan tí adájọ́ máa sọ. Ṣùgbọ́n kò sí irú ẹ̀ lé níyì, àmọ́ nǹkan tó ń dà wọ́n láàmú. Àwọn SS DSS mẹ́ta ló gbébọn sọ́nà nísìn tí wọ́n ń wò wá, tí wọ́n rò pé bóyá a máa force wọlé àbá ní force wọlé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, torí ọmọ Yorùbá dáadáa ni wá, àwọn oníṣẹ́ níjọ̀gbọ̀n. Ṣùgbọ́n tó bá fẹ́ fà á, à bá wọn fà á. Tó bá fẹ́ wọ̀, à bá wọn wọ̀. Torí wọn ò lẹ́tọ̀ọ́ láti sọ pé ká má wọlé. Torí case wa náà fẹ́ ṣe. Ẹ tó fẹ́ ṣe case ẹ̀, ṣé kò gbọdọ̀ wọlé ni? Ó yẹ kó wọlé náà. Ṣùgbọ́n àwọn àmọ́ nǹkan tó ń ṣe wọ́n tán ní àgbọ̀dọ̀ wọlé. Ara òjòrò tí wọ́n ń ṣe náà nìyẹn. Ara gbogbo fìtínà tó ń ṣe náà nìyẹn.
Ọwọ́ ọ̀rọ̀ bá sọ nínú àwọn tí ọmọ Yorùbá lè tì.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Tó gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa gbọ́ mi o. Ẹ gbà wá lọ́wọ́ àwọn kèfèrí Fúlàní. Àwọn Fúlàní wọ́n ti wọlé o. Wọ́n ti wọlé o, tí wọ́n jẹ́ ká wọlé o. Àwọn nǹkan tó dà á láàmú. Bóyá wọ́n fẹ́ ṣe màkàrúrù. Ṣùgbọ́n tó bá ṣe màkàrúrù, wọ́n á bá alálẹ̀ Yorùbá ń bẹ̀. Alálẹ̀ Yorùbá dẹ̀ ṣèdájọ́ fún wọn. Oòduà á gbè wá o.
Àṣẹ.
Gbọ́dàlẹ̀.
Yà ẹ ok, wòlíì fẹ́ bá yín sọ̀rọ̀, fẹ́ bá ilé sọ̀rọ̀.
Mo kí gbogbo yín, mo dẹ̀ dúpẹ́ fún àtìlẹ́yìn yín. Bẹ́ẹ̀ tí ẹ̀ sí bí mo mọ̀ pé mi yín wà ní. Ẹ̀yin náà wo ohun tó ṣe fún wa. Láti aago 8 àárọ̀ la ti wà níbí yìí. Àwọn Fúlàní kan dẹ̀ dé, wọ́n kó àwọn mọ́tò dé, wọ́n dẹ̀ wọ́n kó ID card jáde, wọ́n jẹ́ kán wọlé. Àwa ọmọ Yorùbá nation kankan kò sẹ́ni tó ráì wọlé. Ọ̀ǹtì ìgbà tẹ́mi àti chief imam àti ọmọ olúkà tá a tó àpòòtì wọn láti pè wọ́n. Nígbà tá a dẹ̀ pè wọ́n, wọ́n láti máa sọ fún wa pé àwọn á fún wa lésì láti lè mọyì àwọn tó máa wọlé. Kóòtù ti síìtì báyìí o, kóòtù ti síìtì báyìí. Ìbọn náà kó sẹ́nu ọ̀nà yìí o, wọn ò jẹ́ kọ́mọ Yorùbá nation kankan wọlé o. Ṣé bá ṣe máa bá a lọ ní? Ṣé wọ́n Nàìjíríà náà ní? Ṣé wọ́n nation tá à ń sọ náà ní? Ṣé kò tí ì bọ́ sí ògùn báyìí? Àwọn ọlọ́pàá bọ́ ṣe ẹwà àwọn díẹ̀ sọ̀rọ̀ bọ́ ṣe kó ìbọn dání sẹ́nu ọ̀nà léṣù pé ká wọlé sínú kóòtù ká lè gbọ́ ìgbẹ́jọ́. Ṣé kò tí ì sí rẹ jẹ́ ńbẹ̀ báyìí? Ṣùgbọ́n mo gbàgbọ́ pé adájọ́ ayé bó bá dára bí ò bá dára, ọ̀gá ògo tó máa ń tú ẹjọ́ ayé dá, ó máa padà tú dá sí dáadáa. Ṣùgbọ́n lẹ́ni o, bí Ọlọ́run ti ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, àwa ò ní kúrò níbi títí tá a fi rí ìgbẹ́jọ́ yìí bó ti tó àti bó ti yẹ. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa jà fún wa, torí pé Ọlọ́run yọ́nú sí Yorùbá nation. Ẹ ó ti wà nú ìlérí Ọlọ́run. Tẹ́ bá wò ẹ́ rí i pé Fáráò fẹ́ yọ̀ǹda àwọn ọmọ Ísírẹ́lì, kọ́lọ́run tó yọ̀ǹda ẹ̀. Tó fún ìdí èyí, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ẹ̀yin náà ẹ máa fi àdúrà, ẹ máa fi tì wá lẹ́yìn. Ẹ jẹ́ á gbàgbọ́ pé ayọ̀ ló máa já sí, ojú òde ní tì wá. God bless you, God bless you and God bless you. Yorùbá nation now, now, now.
Ẹ ṣé gan. Ẹ wo àwọn security tí wọ́n kó sí ojú ọ̀nà pẹ̀lú ìbọn tí wọ́n ò jẹ́ kí á wọlé. Àwọn ọmọ Yorùbá ti ń faraya wí pé kò yẹ orí bẹ́ẹ̀. Ìyànjẹ rèé. Ṣé orílẹ̀-èdè náà lẹ làwa wà ẹ́? Ṣé orílẹ̀-èdè ni wọ́n ń pe léyìí? Eléyìí ò kì í ṣe orílẹ̀-èdè o. Eléyìí ò kì í ṣe orílẹ̀-èdè rárá. Ẹ wò ó, ẹ wo ọ̀gá mi ti wà níbí láti aago 7 àárọ̀ yìí. Síbẹ̀síbẹ̀, torí pé wọ́n nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Yorùbá, wọ́n dúró sẹ́nu géètì síbẹ̀, wọ́n ò dẹ̀ jẹ́ kí wọ́n wọlé. Ṣé ó yẹ orí bẹ́ẹ̀?
Sórílẹ̀-èdè la wà yìí.
Kí la fẹ́? Kí la fẹ́? Kí la fẹ́?
Àwọn ọmọ Yorùbá àtàtà, wọ́n ní òmìnira Ìgbòho làwọn fẹ́, kí wọ́n má fi ọ̀bẹ ẹ̀yìn jẹ wá níṣu.
Kí la fẹ́? Kí la fẹ́?
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn.
Kí la fẹ́? Kí la fẹ́? Kí la fẹ́?
Ẹ wò bí àwọn ọmọ Yorùbá ṣe ń tara. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀?
On our soil, we want justice. This is our place. This is our soil. What we need is justice. That's all. We are here. We have surrounded this place. We are Yorubas. And we are not afraid of anybody. This is our soil. This is our land.
Àbẹ́ rí nǹkan. Ìfẹ́ Yorùbá òun ló jẹ wọ́n lógún o. Ọgbọ́n wọn ò jẹ́ kí wọ́n wọlé. Ṣé ó yẹ ó rí bẹ́ẹ̀?
Nǹkan tó bá wá dánwò yìí, a lè try ní north.
Ọ̀gá mi, láti Ọmọlúkà Great TV, ẹ jọ̀ọ́, àwọn ará ilé fẹ́ gbóhùn látẹnu yín.
Ẹ ní sóríire, ẹ ní lálùbáríkà.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ ti rí irú situation tí wọ́n fi wá sí.
Ẹ̀yin ọ̀gá olè, ẹ̀yin wá Lóru. Kí ló dé tẹ́ lè wá lójú ọ̀sán?
A situation whereby
Kẹ wá mọ̀ pé nǹkan ju nǹkan lọ.
In a country where law and rule tí wọ́n sọ pé wọ́n ń follow, tí wọ́n sì lè give respect fún irú èèyàn tó bá wà nínú position mi. Mọ́tò mi wà nínú ilé, wọ́n ní àlè wọlé, wọ́n yẹ kí n gbé mọ́tò mi kí n lọ receive treatment kí n máa lọ, wọ́n ní láéláé. Òun lẹ ti ń rí yẹn, òun lẹ ìyẹn ọmọ Yorùbá ti ń rí yẹn. Gbogbo yẹn máa sọ pé kí ló kàn án, kí ló kàn án, kí ló ṣe léyìí, kí ló ṣe léyìí, kí ni títí ẹ̀ ń bẹ̀? But fẹ́ kẹ́ mọ̀ wípé ìyà tó bá ti ta mọ́ ọmọ Yorùbá kan, ó ti ta mọ́ gbogbo ọmọ Yorùbá. Tó bá ní kò kàn ẹ́, ìgbà tó máa fi kàn ẹ́, o ò ní mọ̀ o. Òun lẹ ti ń rí yẹn. Kò sí nǹkan tí ó fà á tí kò yẹ kí bó tẹ̀ jẹ́ àwọn díẹ̀ wọ́n jẹ́ kó wọnú court, but wọ́n ní àwọn ò fẹ́ kí anybody wọlé. Ṣe rí pé akípáǹkì ti bẹ̀rẹ̀ lórí kinní yẹn nìyẹn. Òun lẹ́ ń rí yẹn o. Torí nígbà tí a bá ń sọ̀rọ̀, wọ́n á ní ká mórí wá káwọn bẹ. Òun lẹ́ ń rí yẹn. Àtàrà mo ti wà lórí wheelchair. After 8 mo ti débí just to come and witness what is going on in the court. But unfortunately, wọ́n deny mi ní fundamental human rights mi. In fact, mo ṣe wà already late. Láti 8 o'clock mo ti wà lórí wheelchair nínú òrùn bí òjò ń pa wá, òun dẹ̀ ń pa wá. Òun lẹ́ ń rí yẹn o. Wọn ti jẹ́ ká wọnú court ní court of law in which tó jẹ́ pé under security this thing, ó yẹ kán search wa. Are you law abiding citizen? Tó bá ní yẹ, if you can, tí ẹ bá lè abide sí law, ilé ẹjọ́ wọ́n á fi yín lẹ̀. Òun lè rí ìwà yẹn wọ́n fi wálẹ̀ o. Àgbẹ̀ bàbá ní àgbà ìdání o. Òun lè ti rí yẹn o, ẹ̀yin ọmọ Yorùbá.
Ẹ ṣé gan. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn láti ẹnu ọ̀gá wa. Ṣé orílẹ̀-èdè náà lẹ́wà yìí?
Wọ́n set lóríṣiríṣi iṣẹ́ tí
Ṣé orílẹ̀-èdè lélẹ́yìí? Ṣé ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ ká máa bá lọ bẹ́ẹ̀? Ọmọlúkà ló yẹ kó ṣe ètò, ṣùgbọ́n torí wípé wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti lè jẹ́ kí àwọn ọmọ Yorùbá wọlé, wọn ò jọ rí bẹ́ẹ̀, wọn ò jẹ́, òun ni ò jẹ́ kí wọ́n ṣètò. Eléyìí jẹ́ nǹkan tó dùn àwọn ọmọ Yorùbá púpọ̀ púpọ̀ pé wọn ò jẹ́ kí wọ́n wọlé. Ẹ wo omíyalé, òun ló ń fi ara kí yẹn.
Ayé ni ó bàjẹ́ ni. Wọ́n jẹ́ kí Yorùbá kankan wọlé o. Wọ́n jẹ́ kí Yorùbá kankan wọlé.
Àwọn Haúsá, àwọn Haúsá Fúlàní.
Tó bá gbé èèyàn kan kò wọnú court, ẹ sà, ẹ sà, ẹ gbọ́ mi dáadáa sà, ẹ sà, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi dáadáa sà, ẹ má múnú bí mi o. Tó bá gbé èèyàn kan kò wọnú kóòtù, téèyàn kan kò jáde, wọ́n ti ní ká mú representative wa wá látẹ̀kọ́.
Ẹ
Wá sọ
Àwọn èèyàn wọlé, àwọn èèyàn jáde ni wọ́n ṣe yà sí wa. Ìtọ́jú ẹ̀ ni wọ́n ṣe yà sí wa.
Bóyá ìwà yẹn kó má lọ jẹ́ torí Sunday Igboho làwọn ẹlẹ́ṣẹ̀ wá.
Ṣe yà sí wa.
Àwa náà ẹni tí pè wọ́n tí wọ́n àpè náà ó láwọn èèyàn náà, ìyẹn àwa tá fẹ́ dúró fún un.
Ọdún bá gbé àbúlọ́ọ̀kì géètì eléyìí, àbúlọ́ọ̀kì géètì
Wọ́n sọ pé òkè 20 out of this 1 million.
Àwọn Fúlàní dé, wọ́n dẹ̀ ṣí géètì fún àwọn, àwọn wọlé.
Wọlé.
Àwọn
Wòlíì àti Chief Imam pẹ̀lú Ọmọlúkà lẹ́ ń wò yẹn wípé kí ni ìgbésẹ̀ tó kàn tí a fẹ́ gbé kí gbogbo ẹ̀ lè dáa. Òun lẹ wo tí wọ́n ń ṣe yẹn. Ẹ wo bí àwọn ọmọ Yorùbá ṣe ń faraya nígbà tí wọ́n fi ẹ̀tọ́ wọn tó ń fi ń dùn wọ́n. Ṣé ó dẹ̀ yẹ ó rí bẹ́ẹ̀? Ìbéèrè tó yẹ ká bi gbogbo wa lélẹ̀, ṣé ó yẹ ó rí bẹ́ẹ̀ kí wọ́n fi ẹ̀tọ́ wa dùn wá? Àwọn Fúlàní ń wọlé, Haúsá ń wọlé, ṣùgbọ́n kí Yorùbá wọlé, wọn jẹ́ kí Yorùbá wọlé o. Lẹ́yìn lọ́ọ̀yà wa nìkan, lọ́ọ̀yà wa nìkan ni wọ́n jẹ́ kó wọlé. Ṣé ó yẹ ó rí bẹ́ẹ̀?
Rí nìyẹn.
Ṣé ó yẹ ó rí bẹ́ẹ̀?
5,000 people òun ni wọ́n kó sí Èkìtì àtànírú wọn náà ń pa wálẹ̀ Yorùbá, wọ́n kidnap wa, àwọn DSS wa, àwọn náà ṣe kí ni wọ́n ń gbàgbọ́dọ̀, wọ́n pọ̀ ọmọ ìyá wọn. Àwọn ònìkan mọ̀ pa wá oṣù káà náà máa rántí wa náà bí mọ́ àwọn ọmọdé ọmọ tó náà máa jẹ́ inú ẹ̀ ni. Òmìnira sọ wípé bá ṣe ní bọ́nú oko ẹrú tí wọ́n ìjọba Nàìjíríà tó táwà sí gbogbo gbìyànjú wọn, wọ́n bá bí ogún ọmọ yóò parun ni. Bí ó ṣe rí nìyẹn. Ọgbà àdáyé ìjọba wọn ní gbẹ̀tọ́ wa fún wa. Ẹ bí ó ṣe máa rí lọ́dọ̀ àwọn alálẹ̀ ilẹ̀ yóò rí bẹ́ẹ̀ ni o. Àwọn olùkọ́ máa pa wá o, àìsàn kan máa ń yìnbọn ògbọ́n wọn ká kan ọmọ kan lé ni mo gbòógì ẹ̀sẹ̀ tó bá ti yìnbọn mọ́ wa. Bí ó ṣe máa rí nìyẹn, bó ṣe máa ó sì máa rí bẹ́ẹ̀ àṣẹ ni tó.
Bó ṣe máa rí nìyẹn. Bó ṣe máa rí nìyẹn.
Àṣàyé wa nà wọ́n àṣàyé wa ni. Àṣàyé wa, àṣàyé wa ni.
Sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀?
Kó rí bẹ́ẹ̀.
Ìbéèrè ńlá nìyẹn o.
Ẹ́.
Justice for Igboho. Justice for Igboho.
Guys are mad.
Ẹ wo ariwo náà sábà àwọn èèyàn wọlé wọn jáde sí ẹ jẹ́ ká pín sí méjì sẹ́.
Ẹ má jà pé ọba
Ariwo yóò ní ìfẹ́
ẹjọ́ máa pa ojú sí ní.
Àní sẹ́ àwọn èèyàn wọlé wọn jáde láti tí ó sì fọ́. Kò yẹ kí kò tí
Pẹ̀lú bó ṣe gbìyànjú títí wípé kí wọ́n lè jẹ́ kí àwọn díẹ̀ kó wọlé nínú àwọn ọmọ Yorùbá, wọn ò jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Eléyìí tó jẹ́ yí pé ó ní wọ́n fà á tí àwọn ọmọ Yorùbá fi tú èrò ara wọn pa, wípé tó bá ti rí bẹ́ẹ̀, wọn ò ní jẹ́ kí anybody kó wọnú kóòtù mọ́. So ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn, ṣé ó yẹ ó rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa nílùú Yorùbá?
What do we want? What do we want?
Ẹ wo bí àwọn ọmọ Yorùbá ṣe wà nílẹ̀ ẹlẹ̀. Wípé tó bá fẹ́ fi mọ́tò pa wọ́n, kọ́ kúkú fi pa wọ́n lẹ́bẹ̀. Tó bá dẹ̀ jẹ́ ìbọn náà fẹ́ lò kán fi pa wọ́n. Wípé àwọn ò ní jẹ́ kí wọ́n yàn wọ́n mẹ́bọ. Ṣé ó yẹ ó rí bẹ́ẹ̀? Láti aago 7 àárọ̀ tí a ti wà ń bí. Tí ẹ bá wo aago ọwọ́ yín nísìnyí, ẹ rí i pé aago 3 ti fẹ́ lọ lù láti àárọ̀, aago 3 ọ̀sán ti fẹ́ lọ lù. Ṣé ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ ó rí bẹ́ẹ̀?
Ó yẹ ká ká mọ́ géètì yẹn gangan ni. Bá a ṣe wà ń bí lónìí.
Ẹ wo bí
Ọ̀dà gbogbo àwọn tó wá láwọn wá síbí tó lọ jòkó sísàlẹ̀ lọ́hùn.
ṣé orílẹ̀-èdè ládẹ̀ wáyé ṣá? Ṣé orílẹ̀-èdè náà leléyìí? Ṣé ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀? Tí wọ́n bá fẹ́ wá fi ọlọ́pàá kó wa, kán wá kúkú kó wa níbí. Ó bá dẹ̀ jẹ́ pípa ni, kán wá pa wá.
Rojọ́ ẹ fẹ́ dájọ́, ẹ fẹ́ dá sọ̀kọ́.
Ṣùgbọ́n yí pé a ó jẹ́ kí wọ́n yàn wá lẹ́bọ, kò ní rí bẹ́ẹ̀. Kò ní rí bẹ́ẹ̀.
Ẹ káwọn fúlẹ̀sì wọ̀nyẹn bá sọ nǹkan against us.
Gbogbo yín ẹ máa bọ̀.
Wàhálà dọ́dọ̀ ẹ, oníkòsí tó fẹ́ dúró sí. Bó ṣe dé sórí orí.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa like, ẹ máa bá wa share. Gbogbo bó ṣe ń lọ nìyẹn. This is the situation on ground. It's supposed to be like that. And some people, they will be shouting, "We are one Nigeria." Are we one in this country? Is it supposed to be like this? See the Yoruba people. They don't allow Yoruba to enter and they allow another tribe. They allow Fulani to enter. And they are saying that government don't know anything about this issue. They don't know what is going on in this country. They don't know about the killings. So this is evidence. This is an evidence that they knew about it. They know what is going on. Nǹkan tí wọ́n mọ̀ ni. Federal government mọ̀ ń pa gbogbo bó ṣe ń pa wá. Ẹ wo, wọ́n jẹ́ kí àwọn Fúlàní wọlé, wọn ò jẹ́ kí ọmọ Yorùbá ọkọ̀ wọlé yàtọ̀ sí lọ́ọ̀yà wa. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ẹnu ilé yẹn.
Ìgbòho owó bàbá dámì. Ìgbòho owó bàbá dámì.
Ẹ sọ,
Ìgbòho owó bàbá dámì.
ẹ gbóhùn sókè.
Ìgbòho owó bàbá dámì.
Owó bàbá Dámì.
Ìgbòho owó bàbá dámì. Ìgbòho owó bàbá dámì.
Ẹ jọ̀ọ́, a fẹ́ kí anybody pè ní wákàtí iná torí kì í ṣe time tí a lè pè léléyìí. Ṣùgbọ́n ẹ máa comment, ẹ máa like ẹ, ẹ máa share ẹ.
Ẹ má pa Sunday. Sunday ò ṣe é pa. Ìpàtẹ ìpa Bíọ́lá ẹ má pa Sunday. Sunday ò ṣe é pa. Ìpàtẹ ìpa Bíọ́lá ẹ má pa Sunday. Sunday ò ṣe é pa.
Ìgbòho ò ṣe é pa. Ìgbòho ò ṣe é pa.
Ìpàtẹ ìpa Bíọ́lá ẹ má pa Sunday. Sunday ò ṣe é pa. Ìgbòho ò ṣe é pa. Ìgbòho ò ṣe é pa.
Kóòtù yẹn òun ni wọ́n gbé bánà yẹn sí. This is the Court of Appeal ní ìlú Ìbàdàn. This is the situation on ground. This is what is going on. So I want you people to be sharing it. Share this program. Share this program. Let everybody, let the world know what is going on. Let them know. Ẹ jẹ́ kí wọ́n mọ̀, kí gbogbo àgbáyé kó mọ̀. Ẹ máa bá wa share.
Ọmọ bọ̀tá. Ọmọ bọ̀tá. Ẹ súnmọ́ bí gbogbo wa, ẹ súnmọ́ bí bàbá ti mọ̀ pé bí ló wà, ẹ súnmọ́ bí. Ẹ súnmọ́ bí. Ọmọ bọ̀tá. Ọmọ bọ̀tá. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Yorùbá nation.
We are moving forward.
Ṣé rí nǹkan kan tí mo fẹ́ kí gbogbo yín mọ̀ ni pé
Ariwo pọ̀ mi báyìí.
Yorùbá adákẹ́jà bí èṣù ni wá. Sùúrù tá a ní, wọ́n ti wá, wọ́n fi ń wò wá gẹ́gẹ́ bíi pé ojo ni wá.
Bẹ́ẹ̀ni.
A kì í ṣojo. Ṣé rí wọn bá tá a ṣe, ó ti dókè.
Okay, sir.
Message dẹ̀ ti jáde.
Thank you, sir.
Mo ṣe receive call sí i. Wọ́n ní ká stop. Fara rẹ balẹ̀. Ní sùúrù. Ẹ gbọ́, ẹ gbọ́ o. Ní tí wọ́n sọ ni pé ká stop protest for now. Ṣé ń gbàlàyé mi báyìí? Wọ́n ní ká stop protest for now. Gbogbo bó ṣe ń wọ yìí náà ń gbọ́ lọ́hùn. Wọ́n bá tá a ṣe yà ti display. Ẹ jẹ́ ká rọra. Ká máa retí bàtà parí. Lọ́ọ̀yà wa jáde, á àdírẹ́sì wa, àtúwà mọ ìgbésẹ̀ tó kù. Ẹ jẹ́
Kí ni kí la fẹ́ stop? Dúró, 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 kí la fẹ́ stop? Kí ni rí sísá fi stop? Ẹ jọ sọ́dọ̀ lọ, kí ni rí sísá? Àwọn àti bí Message wo ṣé ìwọ ló gbé mi lẹ́yìn báyìí?
Message.
Ẹ jọ lórí ọ̀nà. Àwọn àti bí kí ni kókò wá ṣe.
So bó ṣe ń lọ lẹ̀ ṣe ń wẹ̀ ọ́. Wọ́n ní pé kí wọ́n má jẹ́ kí a wọlé. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ nílẹ̀ bàbá wa, nílùú wa? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ní láti ronú o. Ẹ jẹ́ ká ronú wa gan-an. Ṣé orílẹ̀-èdè la dẹ̀ wà iṣá? A ní kí wọ́n já lọ, wọ́n nó tì. Ṣé ó yọ orí bẹ́ẹ̀? Àwọn kan sọ yí pé ẹ káwọn kákọ́ jíjọba kó di bí president ni, ẹ kí wọ́n gbé bàbá síbẹ̀. Bàbá wo náà fẹ́ gbé síbẹ̀? Àsìkò táwa wọ́n ti fọwọ́ rọ́ wa ti sẹ́gbẹ̀ẹ́. Kọ́ lọ́ ṣàánú wa ni látàárọ̀.
Ẹ má gé tí wọ́n ti wà, ẹ má rí kó má ṣe pé àbá bàjẹ́, ẹ yẹ ká ní sùúrù ẹ̀sìn.
Ká ní sùúrù, ẹja ní kò sí wàhálà.
Torí Ọlọ́run, Ọlọ́run fẹ́
Ó wà bẹ́ẹ̀.
Omíyalé jọ ẹjọ.
Ẹ̀yin ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí mo ṣe ṣe àlàyé fún wa,
Ẹjọ́ torí Ọlọ́run.
Wọ́n ní ká lọ ní sùúrù náà. Àwọn bàbá wa ló pè o. Wọ́n bá fi létí wa, wà lè sùn bí dọ̀là. Ẹ mọ̀, ẹ mọ̀, kì í ṣe àsọdùn. Gbogbo àwa táwọn àbí láti make up mind wa, ṣùgbọ́n àgbà ló máa mọ. Tí ọmọdé bá ń gégi nígbó, àgbà ní mọ ibi tó máa wó sí. Ìyẹn la ṣe gbọ́ sí wọn lẹ́nu sí pé ká lọ ní sùúrù náà. Á ní sùúrù, à ń retí lọ́ọ̀yà wa kó jáde. Ṣùgbọ́n ó dùn wá pé wọn ò jẹ́ kí kankan nú àwọn media wa kó wọlé, kán tiẹ̀ gbọ́n tí wọ́n ń sọ, kán mọ bó ṣe ń lọ. So àwọn media tó wọlé tá a mọ̀ tí wọn ò ṣe tiwa, àwọn láwá jáde táwa fún wa ní feedback yàtọ̀ sí tí lọ́ọ̀yà wa fẹ́ sọ. Lọ́ọ̀yà òfin ló máa tẹ̀lé. Àwọn media, iṣẹ́ tiwọn ó yàtọ̀ sí iṣẹ́ lọ́ọ̀yà. Iṣẹ́ tó yàtọ̀ pọ́nbélé ní iṣẹ́ àwọn méjèèjì. Ṣùgbọ́n a ti gbọ́ sáwọn bàbá wa lẹ́nu, a máa pọ̀ sí ná. Tí wọ́n bá parí gbogbo nǹkan fẹ́ sọ, lọ́ọ̀yà wa yóò jáde, á àdírẹ́sì gbogbo wa. Ẹ ṣé, àdúpẹ́. Ojú òní tì wá o. Ẹ ṣeun.
Ẹ má tẹ̀lé.